A máa kú dédé àsìkò yìí, yóò dára fún wa lágbára Ọlọ́run. Ìròyìn fẹ́lifẹ́li náà ló dé sí ojú ìwòran yín láti lè ṣe wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Fúnmi Adénúgà lóníròyìn. Síwájú kẹtùgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ tó wà nínú ìròyìn wa, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, à ń padà bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn tiwa, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní àgbààgbà mẹ́ta ló mọ̀dí ẹ̀ta o. Àwọn ọ̀jọ̀gbọ́n àti ọ̀kan gbòógì nínú òṣèlú tó tún jẹ́ aṣòfin ilé wa, òun mà ló ti ṣe àpèjúwe bí Ààrẹ Bọ́lá Tinubu ṣe ń darí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìjọba kábíyèsí, bó ti kọ́ àti bó ti fi ọ̀rọ̀ náà léde. Ọ̀kan nínú àwọn aṣòfin èyí tó wá láti gúúsù ìpínlẹ̀ Abia tó ń bẹ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa, Sẹ́nẹ́tọ̀ Enyinnaya Abaribe, òun mà ló ti ṣe àpèjúwe ètò ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ìjọba àwọn kábíyèsí ìgbàanì, èyí tó jẹ́ wípé ayé fàmílétè ni wọ́n jẹ tí kò sí ẹni tó lè pè wọ́n sí àkíyèsí, gẹ́gẹ́ bí wọ́n ti máa ń sọ wípé ọba bá léko, ọba bá lódò, ọba bá lórí gbogbo nǹkan. Ó ní bí Ààrẹ Tinubu ṣe ń ṣe ètò ìṣèjọba rẹ̀ ní. Àbáríbè ní pẹ̀lú èyí kò lè mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ìjọba àwarawa, ìjọba àkójọpọ̀ látọwọ́ ènìyàn sí ọwọ́ ènìyàn àti sí gbogbo ará ìlú ni. Ó ní nípa èyí, ó ní Ààrẹ Tinubu nílò láti gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn kó sì tẹ́tí sílẹ̀ bẹ̀lẹ̀jẹ́ láti gbọ́ ohùn ẹ̀bẹ̀ àti ohùn àwọn mẹ̀kúnnù, èyí tí ó mú èyí tó máa mú ìlọsíwájú bá kúrò nínú àwọn ohun ọ̀hún. Àbáríbè wa ni bá a ti wá ń wò yìí, ó ní orílẹ̀-èdè Nàìjíríà nílò ọ̀dọ́ tàbí ènìyàn tó jáfáfá ní ọgbọ́n, ìmọ̀, òye, tó sì ṣetán láti fi ara jìn fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ní tòun tó bá ní kí wọ́n dá sílẹ̀ kí wọ́n tún ṣà. Ó ní Peter Obi tó jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n díje dupò ààrẹ lọ́dún 2023, òun lòún gbà tóun sì mọ̀ wípé ó kójú òṣùwọ̀n láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí àwọn ohun àmúyangàn èyí tó ń bẹ lára Peter Obi. Àbáríbè tó sọ̀rọ̀ náà nílé iṣẹ́ amóhùnmáwòrán kan ní ìpínlẹ̀ Èkó ní lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ èyí tá a wà nínú rẹ̀ yìí, níbẹ̀ ló ti tẹnu bọ̀rọ̀ tó sì sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jáde. Ó ní nípa ìdí èyí, ayé fàmílétè òun ni Ààrẹ Tinubu ń ló ń jẹ lọ́wọ́ lórí ipò, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó kó tira wọ̀nyí ni ò ṣetán láti ran ìjọba rẹ̀ lọ́wọ́, bí kò ṣe wípé bámúbámú ni mo yó, òun ni ìlù àtorin tí wọ́n ń kọ káàkiri. Ó ní Tinubu tìkálára rẹ̀ rèé, òun náà ò ṣetán láti lọ sí àwọn ẹsẹ̀ kùkú kó mọ ibi tí bàtà ti ń ta àwọn mẹ̀kúnnù lẹ́sẹ̀. Ó ní ìjọba kábíyèsí òun ló ń lò fún orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó jẹ́ wípé ohun tí ó bá ti sọ àsọgbé, ìwà tó bá ti wù àwùgbé ni, kò sí ẹni tí ó yẹ ẹ́ lọ́wọ́ wò, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tó ti ẹnu Àbáríbè jáde. Lákòótán, ó ní òun rọ Ààrẹ Tinubu kó dákun kó dábọ̀, ó ní kó bojú wẹ̀yìn, nítorí wípé àwọn mẹ̀kúnnù tí wọ́n ń ṣe ìjọba lé lórí gan ara ni wọ́n, àtijẹ àtimu ọ̀hún ó jẹ́ ohun tó nira lásìkò yìí. Bẹ́ẹ̀ náà ni ètò ààbò kò fẹsẹ̀ múlẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn kùdìẹ̀kudiẹ wọ̀nyí. Ó ní òòrùn tó sì ń bẹ lókè ó tó aṣọ ságbẹ̀, kí Tinubu ṣe ohun tó tọ́ àtohun tó yẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó lè ní àtibọ̀tán rere. Ẹ̀wẹ̀, wọ́n ti fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC àti ìjọba tó ń bẹ lórí àlééfà lọ́wọ́ báyìí wípé ọkọ̀ tí wọ́n ń wà yìí, ọkọ̀ èyí tí ó gbé orílẹ̀-èdè Nàìjíríà lọ sínú agboolé òṣèlú kan ṣoṣo láìsí alátakò kan bíi tí òun kò kéré mọ́ tó, òun náà ni ọkọ̀ ọ̀hún tí wọ́n ń pè èrò sí léyìí tó sì léwu fún ìjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti jáde látẹnu gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Niger tó tún jẹ́ alága àwọn gómìnà tó ti jẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Babangida Aliyu, ohun màá ló ti ṣe àpèjúwe ìjọba APC àti ìjọba ààrẹ tó ń bẹ lórí àlééfà lọ́wọ́ yìí gẹ́gẹ́ bí ìjọba èyí tó fẹ́ da orílẹ̀-èdè Nàìjíríà.
Sínú agboolé òṣèlú kan ṣoṣo láìsí alátakò èyí tí yóò máa gbójú àgàn wò wọ́n. Ó ní tí wọ́n bá sì gbé irú ìgbésẹ̀ yìí, ó fi hàn wípé lótìítọ́ lódodo níjọba yìí ò ṣetán láti gbọ́ ohùn mẹ̀kúnnù, tí wọ́n sì fẹ́ ẹni tí ó bá wọn sọ ojúlówó ọ̀rọ̀ tàbí òdodo ọ̀rọ̀ nípa pípe àkíyèsí rẹ̀ sí àwọn ohun tó bá kù díẹ̀ káàtó. Babangida Aliyu èyí tó sọ ọ̀rọ̀ yìí wípé láti ìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dórí ipò, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó ń ṣe fi hàn wípé lótìítọ́ lódodo ni ò ṣetán láti gbọ́ ohùn àwọn mẹ̀kúnnù. Ó ní bẹ́ẹ̀ bá wá wò ó lẹ́nu àsìkò yìí, bí àwọn gómìnà láti ẹgbẹ́ òṣèlú alátakò bí wọ́n ṣe ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, bẹ́ẹ̀ náà làwọn aṣòfin àgbà, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin tó fi mọ́ àwọn aṣòfin ìpínlẹ̀, tó fi mọ́ àwọn alága ìjọba ìbílẹ̀ gbogbo ni wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní àwọn wọ̀nyí dẹ̀ ló yẹ kí wọ́n dúró gẹ́gẹ́ bí alátakò èyí tí wọ́n yóò jọ máa fà á mọ́ra wọn lọ́wọ́ láti lè ṣe ohun tó tọ́ àtohun tó yẹ. Oníṣẹ́ mọ̀ wípé ìrìn àjò tí ò bá sì figagbága, onítọ̀hún yóò kàn dúró rẹpẹtì sí ojú kan ṣo ni. Ó ní ṣùgbọ́n tí ìfigagbága bá wà, ó ló dáhùn lójú o wípé ìrìn àjò náà yóò máa yá kánmọ́nkóbó, torí wípé kò ní fẹ́ jákulẹ̀ láì má ì ṣe wípé wọ́n fi ọ̀rọ̀ burúkú lọ̀ ọ́ létí, gẹ́gẹ́ bí Babangida Aliyu bó ti sọ̀rọ̀ ọ̀hún níbi ìfọ̀rọ̀wérọ̀ èyí tí wọ́n ṣe fún. Bákan náà ló kí alága tuntun fún ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tí wọ́n yàn nílẹ̀ Ìbàdàn lóṣù tó kọjá, Ọ̀gbẹ́ni Kabiru Tanimu Turaki, àti gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n jọ yàn wọ́n sórí ipò wípé wọn yóò ṣe àṣeyọrí. Ẹgbẹ́ òṣèlú Labour Party ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn mà ló ti pariwo síta báyìí lórí owó kan èyí tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gbé ka iwájú àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn, ìṣúná owó ọdún 2026. Nínú ìṣúná owó ọ̀hún èyí tí àpapọ̀ rẹ̀ ń lọ bíi tírílíọ̀nù 1.6 tí wíníwíní mẹ́jọ náírà, ₦1.68 trillion, gẹ́gẹ́ bí ìṣúná owó tí wọ́n yóò lò fún ọdún 2026. Wàyí o, ẹgbẹ́ òṣèlú Labour Party sọ wípé à kí ló dé, owó ọ̀hún ga jura lọ. Ó ní mélòó ni wá ní ìpínlẹ̀ Ògùn débi tí ìpínlẹ̀ Ògùn yóò wá ná tó owó yìí? Ó ní kì wá ṣe wípé owó náà ń ló ga ìpínlẹ̀ Ògùn lára láti san, bí kò ṣe wípé kí gómìnà Dàpọ̀ Abíọ́dún o, kí wọ́n lo owó náà síbi tó tọ́ àti ibi tó yẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu ẹgbẹ́ òṣèlú Labour Party tó tẹnu wọn jáde. Nínú ọ̀rọ̀ náà, ẹni tó jẹ́ ọ̀kan igbákejì alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Arábàmbí, èyí tó pariwo lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nínú ọ́fíìsì wọn tó ń bẹ ní Òkè Ìléwó ní ìwé ìròyìn nílùú Abẹ́òkúta lólè ìpínlẹ̀ Ògùn, ńbẹ̀ ló ti tẹnu bọ̀rọ̀. Ọ̀gbẹ́ni Arábàmbí ni bí ẹ bá wo owó èyí tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, sọ wípé wọn yóò lò fún ọdún 2026, ó ní owó náà ga jura, ṣùgbọ́n ó ní ìbẹ̀rù náà ní wípé kí wọ́n lò ó bó ti tọ́ àti bó ti yẹ láti lè jẹ́ kí ìlapa rere kó tara owó ọ̀hún yọ sí gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn lóko lódò àti àwọn tí wọ́n ń bẹ ní ìgbèríko gbogbo. Bákan náà ni Arábàmbí sọ wípé ní ọdún 2026 sí ọdún 2027 tó ń bọ̀ yìí, ó ló dáhùn lójú wípé ẹgbẹ́ òṣèlú Labour Party wọn yóò mú òkè, àti wípé ẹgbẹ́ òṣèlú náà kò ṣetán láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kankan fa ọmọ yìí sílẹ̀, bí kò ṣe wípé tìkálára wọn ni wọn yóò máa bọ́ sí àwọn ipò náà, tó sì dáhùn lójú wípé àwọn yóò ṣe àṣeyọrí. Lákòótán, Arábàmbí ni Ààrẹ Bọ́lá Tinubu làwọn náà tún ṣe àtìlẹ́yìn fún láti dìbò yàn sí ipò ààrẹ fún sáà ẹlẹ́ẹ̀kejì lọ́dún 2027. Ọwọ́ àwọn àjọ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ló ti tẹ Ọ̀gbẹ́ni Akúmádìjú amọ̀nàrúnmálọ́kan tí ò nítìjú tó ń ti ìwà kò tọ́ tó wù pẹ̀lú ọmọdébìnrin léńjelénje. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde o, Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì ni wọ́n rọ́wọ́ tó ọ̀gbẹ́ni kan tí í ṣe ẹni ọdún 28 tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlápàdé Ìfẹ́olúwa fún wípé ó ní àjọṣepọ̀ onítìpátìkúùkù pẹ̀lú ọmọdébìnrin léńjelénje ọmọ ọdún 7.
Ní ìpínlẹ̀ Èkìtì. Wàyí o, Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Èkìtì tí wọ́n fi ìròyìn náà léde láti ẹnu ẹni tó jẹ́ alūkkóró fún àjọ ẹ̀ṣọ́ aláàbọ̀ ọ̀hún, Ọ̀gbẹ́ni Adeleye Adéwálé, ṣe lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí wípé ọwọ́ tẹ Ìfẹ́olúwa níbi tó ti lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí fi tan ọmọdébìnrin léńjelénje ọmọ ọdún 7 náà wọ nínú ìyàrá rẹ̀, tó sì gà á mọ́lẹ̀, tó bá ní nǹkan tí ò tọ́ pọ̀ pẹ̀lú ọmọ náà. Ó ní wàyí o, ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ gúúsù ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Èkìtì, wọ́n sì ti rọ́wọ́ tó ọ̀gbẹ́ni ọ̀hún. Ní gẹ́rẹ́ tí wọ́n rọ́wọ́ tó náà ni wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, tó sì jẹ́wọ́ wípé lótìtọ́ ńlódodo ń lòun tan ọmọbìnrin ọmọ ọdún 7 náà wọnú yàrá, tóun sì hùwà kò tọ́ pẹ̀lú rẹ̀. Wàyí o, Àmọ̀tẹ́kùn ní ìwádìí sì ń lọ. Ní gẹ́rẹ́ tí wọ́n bá ti parí ìwádìí wọn ni wọn yóò taari oníṣẹ́ ibi ọ̀hún lọ sílé ẹjọ́ fún ìdájọ́ òdodo bó ti tọ́ àti bó ti yẹ lábẹ́ òfin. Lákòótán nínú ìròyìn wa fún tòní, ṣé Yorùbá bọ̀ wọ́n ní ilé tó bá ń tòrò, ọmọ àlè tó wà ńbẹ̀ ni ò tí ì dàgbà. Ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ olóòtú orin tí máa ń po orin pọ̀ gbé orin jáde fún àwọn olórin, Samklef Ohuma, ló ti fi ẹ̀sùn kan Davido wípé láti ìgbà tí Davido ti dá ẹsẹ̀ wọ agboolé olórin lórílẹ̀‐èdè Nàìjíríà ń lọ́pọ̀lọpọ̀ àwọn àyípadà láti dáadáa sí búburú ti bẹ̀rẹ̀ sí ní jẹyọ lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ kùngbákùngbé, ìjà lónìí, fàákájà lọ́la ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti ìgbà tí Davido ti wọ agboolé olórin ní orílẹ̀-èdè wa. Samklef èyí tó sọ ọ̀rọ̀ náà lẹ́yìn tí ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ olóòtú orin èyí tó ti padà di olórin nísìnyìí, eyín Ọ̀gbẹ́ni Fuse, tó fi ọ̀rọ̀ kan léde èyí tó kọ wípé inú òun ò dùn pẹ̀lú bí àwọn ìjà lónìí, ìjà lọ́la ṣe ń wáyé láàrin àwọn olórin tàkasúfèé. Ó ní orin jẹ́ orin ìṣítí, ó yẹ kí orin máa fúnyàn ní ayọ̀ ìdùnnú, kéèyàn máa gbọ́ orin kínú rẹ̀ kó sì máa dùn, kì í ṣe wípé máa gbọ́ orin kó máa banújẹ́ wò, gẹ́gẹ́ bí Fuse bó ti kọ sórí ayélujára rẹ̀, èyí tó mú Samklef láti lọ rèé kín lẹ́yìn pẹ̀lú èsì wípé òun gbé òṣùbà fún ọ̀rọ̀ tí Fuse sọ yìí, inú òun sì dùn wípé irú ọ̀rọ̀ báyìí ó ti ẹnu rẹ̀ jáde o. Ó ní òun rántí ìgbà náà láti ìgbà tí àwọn àgbà ọ̀jẹ̀ bíi Eedris Abdulkareem, D'banj, 2Face àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ orin. Ó ní kò sí ìfigagbága tó lè mú ogun ọ̀tẹ̀ dání bí kò ṣe wípé láti ṣe àṣeyọrí ìníkálukú wọn ń jà fún nígbà náà. Ó ní lẹ́yìn èyí tí Ọlámídé Baddo tóun náà wọ agboolé olórin tó fi mọ́ Wizkid, ó lóun gbogbo ló ń lọ nínú ayọ̀, àlàáfíà tó ń ti ìfẹ́. Ó ní kí ni Davido dáṣẹ̀ wọ agboolé olórin? Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló mú padà bíi ọ̀tẹ̀, ìjà, ẹgbẹ́ òkùnkùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, léyìí tó fi hàn wípé ẹsẹ̀ òsì méjì ni Davido kó wọ agboolé olórin. Bẹ́ẹ̀ sì rèé, ó ti fi ìwà ọmọ àlè hàn, léyìí tó jẹ́ pé òun gan ló ń da gbogbo rẹ̀ rú lọ́tùn lósì, tí ò jẹ́ kó tòrò, tí ò sì jẹ́ kó dáa fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀. Ó ní Davido jẹ́ ẹni tí ò ní ìtàn, tó sì jẹ́ wípé ìwà jàgídíjàgan, mo ní owó tàbí mo mọ̀yàn, ó pẹ̀lú ìwà tó ń wù, léyìí tó sì ń kó bá agboolé olórin ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Samklef bó ti sọ. Tó ẹ̀yin ará, bọ́kọ̀ bá ro òkun tó bá rọ̀ṣà, ó ń fi àbọ̀ fún elébùté ni. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní, títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tún rẹ̀ míì nílé iṣẹ́ wa. Mo gbà á ládùúrà wípé ìbànújẹ́ ò ní kàn wá, ọdún ayọ̀ la ó ṣe. Fúnmi Adénúgà lẹni tó múròyìn wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ire o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, Ìlera lọ́rọ̀, kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited.